Mo kí gbogbo wa pé a káàárọ̀, àdẹ̀kù àkú ìjàngbara, àkú kó má bàjẹ́, àkú ìjà fún ìran ọmọ Yorùbá. Mo kí wa pé ẹ pépà lèmi máa fi mọ èní yẹ Thursday, August 15, 2024. Pépà tèmi ní. Mo kí wa pé a very good morning. Násìkò tó pọ̀, gbogbo nta ni ó lè má tó bí 4 minutes, so mo fẹ́ crack on quickly. But while this is gonna finish loading, ẹ jẹ́ ká gbọ́ àwọn audio tí brother wa tó fi ránṣẹ́ sí wa, ìyẹn akọni ilẹ̀ ọmọ Yorùbá, Ìjáyà Ìjáyà, lórí ọ̀rọ̀ tó ń lọ nípa bill òfò, bill àdánù, bill ìyà tí wọ́n náà fẹ́ gbé jáde, pé gbogbo ẹni tó bá ń pariwo fún separation of Nigeria, pé wàá dè wọ́n mọ́lẹ̀. Ẹ lè má mọ arákùnrin tí ó gbé bill ọ̀hún jáde, kákọ̀ fojú ẹ̀. Òun ló ń pè ní Tajudeen Abbas. Ojú olórí burúkú ẹ̀ lélẹ̀, ojú olè rèé, olè. Ẹ sọ pé ojú olè rèé, olè, ojú olè rèé, olè. Tajudeen Abbas, òun ni ó sponsor bill. Kò sponsor bill àwọn tí wọ́n kówó jẹ, kò sponsor bill àwọn tí wọ́n ní gbogbo ọmọ Nàìjíríà lára, kò rí bill yẹn sponsor. Bill olè, bill jàgùdà, bill 419, òun ló sponsor. Ṣọjá ká crack on quickly. Mo kí gbogbo ọmọ Yorùbá o, mo kí bàbá wa Akíntóyè.
Ọmọ wọn ń dẹ́rù bá wọn ni o. Àwọn ò ní stop kan tá a ṣe o. Ẹ gbà kàwé sọ wípé wọn ò ní pè fómìnira mọ́. Ẹ tó bá dán the first, èrò máa dà jáde ní gbogbo Nàìjíríà. Àwọn ará máa define wọn. Ṣèbí wọn ṣe curfew, ṣèbí ẹ̀yìn lẹ́sọ̀ àwọlé lẹ́kọ̀ọ́, àwọn díẹ̀ jáde. Kí ló ṣẹlẹ̀? Ṣé gbogbo náà tó dá síta? Èwo níbẹ̀ rù? Àwọn akọ́lọ́ ń bá wí, à ń ṣe tiwa lọ kọ́lọ́ kọ́pìrìsì tó máa gba 1 million people. Ọlọ́run, èyí tẹ́ ẹ̀ ṣe lọ tó mú àwọn tó ẹ̀bẹ́ sùn owó, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe lọ tó mú àwọn tó corrupt, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe lọ tó mú àwọn kidnapper, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe lọ tó mú àwọn Boko Haram tó ń jiyàn gbé, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe lọ tó mú àwọn bandit tó ń fẹ́ràn jọkun, tó ń pààyàn sóko, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe lọ. Gbogbo local government ló ń jówó, gbogbo gómìnà ló ń jówó, gbogbo senator ló ń jówó, gbogbo House of Reps ló ń jówó, gbogbo yín lẹ̀ ń pad budget. Ẹ ṣe law tó máa wọ̀n yẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe law kẹlẹ̀ wà accountable fún gbogbo allocation tẹ́ ń gbà. Ẹ̀yin wá náà yín ṣe law káwa máa sọ̀rọ̀. Kó jọ, kó jọ, ọ̀rọ̀ la máa fi dá gbogbo ẹ̀rù. Ẹ má bá wa, ẹ má dẹ́rù bá wa o. Pé wọ́n ṣe lọ́ọ̀kan, àwa ò lè sọ̀rọ̀. Bàbá ẹ̀rọ, àwọn ò lè ṣe protest. Bàbá ẹ̀rọ, ẹ gbàgbé, kó jọ, kọ́dà padà custom má ṣe bẹ́ẹ̀ mọ́. Tó yẹ kí n máa bá wa sọ̀rọ̀ akọni. Ẹ̀yin náà tún interpret ẹ̀ bọ́ ṣe ń rò. Law wo ló mú àwọn tó ń jalè? Law wo ló mú àwọn tó ń kówó ìlú jẹ? Law wo ló mú gbogbo tó gba contract títì tí wọ́n ṣe títì? Law wo ló mú gbogbo àwọn tó yẹ pé ó yẹ kó tó ń gbowó allocation? Ẹ gbogbo àwọn tí ò lè tún gbogbo local títì wá ṣe, law wo ló mú wọn? Law wo ló mú gómìnà kó má sanwó local government, kí local government má lè gbowó ẹ̀ direct? Ẹ kí judge tó pàṣẹ kó má respect judge. Kò sí law tó má wà náà o. Tí law kọ́kọ́ ò bá má wọn, law kọ́kọ́ ò má wà tá ń jà fún òmìnira. Kò jù bẹ́ẹ̀ lọ. Up Yorùbá nation.
Mo kí wa lẹ́ǹkan sí pé aago 8 ló lù lọ́dọ̀ tiwa níbí.
Ọ̀tẹ̀ tí pass ẹ̀, wọ́n ṣe ń debate lọ́wọ́ ni. Ọmọ Yorùbá ti ń gbọ̀n. Law tí wọn ò lè pass, a máa dà lúrú ni. Ẹ máa wòrán náà. Káwọn pass law káwọn má sọ̀rọ̀ mọ́, káwọn má pass law fún gbogbo owó tó ń kó jẹ, kọ́mọ́lì account fún gbogbo owó tó ń gbà, gbogbo owó tó ń jí, gbogbo owó ṣe yàmàyàmá, gbogbo ọ̀nà death trap ní gbogbo ẹ̀. Even ṣé crossway ló ń pè tó láwọn.
Ṣe lọ́kàlábà wọn ò lè parí ẹ̀, wọ́n máa fi kówó jẹ gbẹ̀yìn náà ni. Ẹ̀yin ó lè, ẹ̀yin ó lè, senator ó lè. Ẹ wà lọ́wọ́ sítẹ́ǹgbà, ẹ tún lọ increase owó àwọn judge 300%. Ordinary worker, ẹ increase owó wọn báyé 30%. Ẹ fún àwọn judge, àwọn judiciary, ẹ fún wọn ní 300%. Ẹ wá ní káwa máa sọ̀rọ̀. Ṣé democracy lélẹ́yìí? Ẹ àbí authoritarian emperor ló ń rù? Ànígbà láwèrè, ànígbà, àní òbí lọ́kọ̀ọ̀kan, a máa disobey ẹ̀. Ẹgbà kò ní ṣiṣẹ́, a máa defy yín. Ẹ̀yin olè, ẹ̀yin jẹ́ ìṣe lọ́ọ̀tún mọ́lẹ̀. Ẹ anybody tó bá yẹ fẹ́ sọ̀rọ̀ government, ẹ ṣe náà death penalty. Ẹni kan pa wọ́n láti 1979 tí wọ́n ti dá First Republic sílẹ̀ to date, gbogbo àwọn tó jí owó ìjọba, gbogbo àwọn tó ẹ̀fẹ́ sowó, ẹni kan pa wọ́n, ẹ̀dájọ́ kú. Tí gbogbo yín tọ́ba nípa gbogbo yín, ẹ̀yin olè, olè, olè fáwa lọ, corrupted people fáwa lọ, dubious people fáwa lọ. Ẹ̀yin olè, ẹ̀yin wèrè, ṣẹ́bí gbọ́dọ̀ àwọn òpé ni? Ẹ̀yin tẹ́ ń jáde lójú wa, tẹ́ ṣe lọ́ọ̀kọ̀ọ̀kan fúnra yín, kò sí lọ́ọ̀kọ̀ọ̀kan tẹ́ bá ṣe. Àní òbí, àní òbí. You don't deserve to put any law wípé káwa máa sọ̀rọ̀ tẹ́yìn jowó kò ní dá fún yín.
Ọ̀rọ̀ rèé.
Everybody, ẹ gbóhùn sókè ni o, ẹ gbóhùn sókè, ẹ gbà bẹ́ẹ̀. Wọn ò fatara wà lójú, àwọn ò ní sọ̀rọ̀. Ẹ̀yin dẹ̀ jalè, ẹ̀ ń ṣèlú yamayama, ẹ election, ẹ̀ ń jákòó tìbò lójú wa, ẹ̀ ń já gbogbo ẹ̀rù, ẹ̀ ń rí ìjà ara yín wọlé, ẹ̀ lè fún ẹ ní electronic vote, ẹ̀ ń ṣe manual, ẹ̀ ń yí, ẹ̀ ń ṣe yamayama lójú wa, ẹ̀ ń ṣe bí colonial master. Ẹ̀ wá ní káwọn máa sọ̀rọ̀ kọjá kọjá. Wo wo, ẹnu wa wà fọ́rọ̀ sísọ ni. We have freedom of speech under democracy. Ẹ̀yin motherfucker, ẹ̀yin olè, olè, olè government, olè government ṣe náà, olè, olè government, corrupted government, dubious government. Ẹ̀yin ṣe náà fáwa náà wèrè káwa má sọ̀rọ̀ ṣe náà nìyẹn. Mo láti ṣe bẹ́ẹ̀. Military gan sọ pé ká má sọ̀rọ̀ nígbà tó wà bẹ́ẹ̀, ká má wá sọ ẹ̀yin democracy, democracy of madness. Ẹ lọ jókòó, ẹ gbóhùn sókè, ẹ̀yin èèyàn, ẹ pariwo lé wọn lórí. Àwọn òpá náà dábẹ́ ṣe àní òbí, àní òbí. Ẹ gbà bẹ́ẹ̀, ẹ gbà bẹ́ẹ̀. Authoritarian law lẹ́fẹ̀ẹ́ ṣe yìí, kí ìlú má sọ̀rọ̀ mọ́, kí ìlú má sọ̀rọ̀ mọ́. Wo ẹ tó bẹ́ẹ̀, a máa dà sí títì. Wo ẹ máa kọ́ sanaki, ẹ máa kọ́ sẹ́yìn sẹ́yìn olè yìí roríṣà, sẹ́yìn olè yìí roríṣà. Ẹ ń jí wa lọ́wọ́ owó tá ẹ kẹ́ fi túlù ṣe, ẹ túlù ṣe kó olúbàjẹ́ ànínà àlómi ànọ́sìpìtù. Ẹ̀yin ní ká má sọ̀rọ̀. Kò sí security, kò sí infrastructure, gbogbo wa là ń jẹ̀yà. Ẹ tún wá dá ebi sílẹ̀ nílùú. Palliative ẹ kó pamọ́, ẹ palliative tó fún yín lọ́fẹ̀ẹ́, ẹ tún fẹ́ fi ṣẹlẹ́ṣọ̀ lọ́ọ̀kọ́kọ́ òmú ẹ̀yin. Gbogbo atrocity táyìn commit yẹn lọ́ọ̀kọ́kọ́ òmú yín o. Èyí wá ṣe lọ́ọ̀ káwọn máa sọ̀rọ̀ kọjọ́, ẹ dá padà, kò lè work, kò lè work.
Dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi Ìjáyà.
Bàbá, protest máa wáyé o. Tó bá pàṣẹ to the law ẹ tí protest máa wáyé, gbogbo wa máa múra àjàdá nìní. Olóyè, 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 ẹ̀yin náà má tún dẹ́rù bà wá. Protest máa wáyé, ọmọ Nàìjíríà máa protest. Yes, tí o bá nation bá protest, tẹ́yìn ò bá protest, ọmọ Nàìjíríà máa protest. A máa múra àjàdá wọn náà. Pátápátá là ń fọ́jú, tí ò bá bàjẹ́ ànítúnṣe. Táwọn bá bá sí lọ, ọmọ Nàìjíríà máa bá wọn jà. Olóyè, máa bá wọn sọ báyìí, máa bá wọn jà. Má sọ pé protest ò lè wáyé, àwa máa sá wọlé. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àìlè jà nílẹ̀ bàbá ẹni òde àyín àti bínú tán ni. Ẹ̀yin lè má tẹ̀lé wa lọ, wà ókè, gbogbo wa ò lè jáde, but àwọn tó máa fẹ̀mí rọ, a máa fẹ̀mí rọ, kò jù bẹ́ẹ̀ lọ. Bàbá, all things be equal, I need the Israel o. Russia la need.
Àgbàbọ̀dé náà ní Israel o. Àwọn pẹ̀lú àwọn Amẹ́ríkà, EU, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni o. Báwo ni Israel ṣe lè wà láfíríkà tí wọ́n ní EEC ni? Àbẹ́yìn ò mọ̀ pé EEC ní Israel? European ni wọ́n nínú Áfíríkà. Ẹ̀ nà Schengen wọbẹ̀. I need Israel because America pẹ̀lú European ló put Israel together ní 1947 to fulfil what they wrote in the Bible. Ẹ gbà bẹ́ẹ̀. Kí ló fi pa president Egypt? President Egypt sọ fún wọn pé òótọ́ dà sí Israel, bọ̀ dúdú lọ́kùnrin ń bí funfun lọ́ padà. Wọ́n pa máa yẹn ní following year ni. Yes now, the Israel we have today are not original Israel. This Israel was created by European and America. Yeah, to blindfolded us to fulfill what is in the Bible. Ẹgbà àwọn eléyìí ń ṣe original Israel. That is why they don't pray. They don't. Up Yorùbá nation. Up olórí àwa Akíntóyè. Up Ìgbòho Òòṣà. Up gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ pẹ̀lú campaigner àti agitator. Àwọn ò ní problem. Senator Tajudeen tó propose bíi pé ká má sọ̀rọ̀ mọ́ tó jọmọ Yorùbá. Ẹ bá wa kí Senator Tajudeen nílé. Ẹ bá wa kí family Senator Tajudeen. Ẹ bá wa kírun ẹ̀. Ẹ bá wa kí family ìyàwó ẹ̀. Ẹ bá wa kí family ẹ̀. Ẹ sọ fún Senator Tajudeen, ó máa accountable tówó tóun náà ti kó jẹ kó tó lè ní ìmọ̀ràn ipe kọ́ máa pa wá káwa máa sọ̀rọ̀ mọ́, tó introduce bí ipe ká má sọ̀rọ̀ mọ́. Senator Tajudeen, ọmọ Yorùbá, ẹ bá wa tẹ̀síwájú. Senator Tajudeen, ọmọ Yorùbá, tó bí proposal ipe káwa bá sọ̀rọ̀ mọ́, tá bá sọ̀rọ̀, a máa lọ ṣẹ̀wọ̀n 25 years. Tajudeen, gbogbo allocation tó ti gbà, ó máa accountable. Gbogbo padding budget tó fún ẹ sí constituency, senator, ó máa account fún wa. Tó o bá account fún wa, death penalty làwọn public gbélé yín lórí. Tajudeen ló máa kú gbẹ̀yìn náà ni o. Tajudeen tí wọ́n propose motion igbó káwọn má sọ̀rọ̀ mọ́, àwa fẹ́ bí ẹ́, gbogbo owó tó ti gbà láti jẹ́ tó ti jẹ́ senator, o gbọ́dọ̀ wà accountable. Tó o bá lè account ẹ̀, death penalty lágbélé gbogbo yín lórí o. Gbogbo senator tó o bá lè accountable fowó tó gbà láti 1960 ní o up to date, ọmọ ìlú àmà apáyín o. Death penalty, death penalty. Tẹ́yìn bá ní káwọn máa sọ̀rọ̀, ṣèbí torí pé ẹ wà láyé ni. Ẹ̀yin tó yẹ ká ti padà nù, ẹ̀yin tẹ́ ń pa wá. Death penalty is our verdict. That is public verdict. That is less less people verdict. That is less vulnerable verdict. Ẹ̀yin náà gbọ́dọ̀ kú ni o. Kò jù bẹ́ẹ̀ lọ.
Mo kí ìjáyà ìjáyà a tún pàdé. Mo kàn ní kẹ́ gbọ́ pé Senator Tajudeen tó gbé bail yẹn jáde, ojú ẹ̀ lélẹ̀, àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ̀ bọ̀ lápò ni. Have a very good morning. Bye for now.